Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Adúfẹ́ máa tí àwọn pẹ́ mi. Ayọ̀lúwayé fújì araba mi. Àdùfẹ́ àdébì àyà mi. Onígbà ń dúpẹ́ lọ́wọ́ lórí sẹ́kínà tó Ayọ̀mọ̀ Adémọ́lá. Onígbà ń dúpẹ́ lọ́wọ́ bàràkà àtúnyàwó àkàmọ́. Àtàkùsàtù mi àbíkẹ́ndé. Pẹ̀lú kàwé àtúnṣokòrò. Àbájábọ̀lù fàtú àyà Adéwọlá. Wọ́n kàbọ̀ ìwọ aláṣọ. Àdùnnímọ̀lù fàtú mi. Wọ́n ní kí n bá ń dúpẹ́. Lọ́wọ́ àdùnní mo ń kéèjì àyà pépé. Àyà Ṣọlá ní ṣáàkiri wo. Àtàṣàbísà àyà Adéwọlé. Àìṣà ní bá ń dúpẹ́ lọ́wọ́ yín. Ó lè kó àdúró tí gbogbo yín pátápátá. Àdéṣkùn mi ò gbà bẹ́ẹ̀ o. Pẹ̀lú náírà bọ́dí mi àlàájá kúndínlá. Ọmọ ẹgbẹ́ mi lórí ọ̀lẹ́lẹ́ o. Àti ìdí ọdún sábà mi o. Pẹ̀lú fún mi ṣe yín ká Kẹ́mi Àfọlábí, Ṣùlí ayé Amálẹ́, àti bá ayọ̀ balọ̀ ògùn gbòǹgbò mi. Aláṣẹ Sunday Travels. Pẹ̀lú jíbí kẹ́kẹ́ bí Yéṣu ìjì mi. Ajíbíkẹ́ òní ìgbà yó. Àtìyábọ̀ lẹ́mi òjò. Ó ní kí n bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Àràfà. Àràfà Azeez. Pẹ̀lú títí láyọ̀ mi máa ń bò yóò ṣe. Àtọ́kọ́ làbákẹ́ sọ̀rọ̀ bí ìpè ó. Ajá làbákẹ́. Àti bẹ́wẹ̀jì Ayọ̀mídé pẹ̀lú Gàníyàtù mi àpèmí àdé o. Wọ́n ní kí n bá ń dúpẹ́ lọ́wọ́ mọ́nìnà tí mi. Ayáta ilé ní Mùsùlùmí mi. Mọ̀dàtà mọ́mẹ́jì mi ò ká àyà tàbí o. Pẹ̀lú tó pẹ́lẹ́ bí ayé Mùsùlùmí mi tọpẹ́tọpẹ́. Ọmọ ní kò yí ẹ̀ṣọ́ máa wọlé mọ́lá bá o. Nítorí máa tẹ́ ìtìlẹ̀ ìkúsá. Oníkòyí ọmọ àní ìpele wọn lójú ogun. Ìkòyí kò rẹ́ ní ìbárajà. Jagunlá bí ìgbẹ́ òyìnbó o. Yorùbá nínú oníkòyí o. Ọmọ bá fún wa mi ṣe rí bọ́tù o. Ayé malẹ̀ lókù. Ayé abẹ́ lókù mẹ́tẹ̀ẹ̀tẹ̀ mi. Ayé wà ní Jímọ̀ àti Ọláwálé. Ayé Ọláwálé ọjà mi o. Wà ní jírí ọjà kó má bá mi kí ìrajà ṣe rí bá. Ọmọ mi kò ní mi ẹ̀ṣọ́. Àìsàn ní kí n máa dúpẹ́ lọ́wọ́ tó pẹ́lẹ́ mi. Ayé ìdẹ́ mi Mùsùlùmí mi àti bàbá yìí ṣàtúnmí o. Àìsà ojúṣàgbọ́dá ọ̀gá kì í ní ìlú Ìjẹ̀bú-Òde. Ayé tí Mùsùlùmí mi olúwa ọmọ. Àìsà Àìṣà. Mọ̀dà bí sẹ́lá kàrú sáwà. Àìṣà. Ó ní bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo tẹ̀bí tara àtọ́júlùmọ̀. Ó ní gbogbo ẹ̀yin alábàárà ọjà, ẹ̀yin olùbátà ọjà, gbogbo ẹ̀yin ọ̀rẹ́. Ó ní gbogbo ìtẹ́jú àti òun lẹ́yìn màmá òun. Ó ní lágbára lọ́wọ́ wọn bá gbogbo ọ̀làmọ̀gbẹ̀yìn arúgbó wa. Màmá Abísọ́lá ní dúpẹ́ Àìṣà. Ayabalade adé mi ò kárí. Ayabọ́lá Kúkúmọ̀rù mi ò kárí àlàdé. Àìṣà, Àìṣà. Màmá Abísọ́lá okú lédè màmá ẹ̀. Ṣàgọ́ ìjọ ọjà òfurufú. Kúndé ìdí ẹgbẹ́. Kúndé ọwọ́ mọ́ kí ìyá o. Ayàtọ̀ fíkì mi àjàdí. Gbogbo yín ẹ kú àdúró ti fi Àbísọ́lá. Jàyí ọ̀la mi kú tí yóò jẹ́. Gbogbo yín ẹ kú àdúró ti ìyá Àbísọ́lá. Ó ní kí n bá dúpẹ́. Ọláìlẹ́ ní mímọ́ sọ̀rọ̀ láyé bí. Ó ní káwọn kíkọ́ èyí tó dùn wọ́n sọ̀hún lámàmú. Ó ní kí n bá dúpẹ́ lọ́wọ́ ẹ o. Àkí ó wá láti London yóò ṣe. Àkókò àtúmọ̀ ní bàbá aláṣọ. Tàbí kí n máa wò láyàjá ni. Ọmọ Adébò bò kí ẹ kí iye ọkọ̀ bá ń kẹ́bẹ́ bí. Ọmọ òkè Ìbàdàn nílé orí ọ̀lẹ́ṣọ́. Mọ́gà yìí rí akínní. Sẹ́mi àbá sí ìrà ẹ̀rẹ́bẹ́. Ajá mọ̀bí kàtú máa wọlé mọ̀láńdá. Mọ̀dọ́ bàbá ti mi ẹ̀dúnjẹ́bí. Mọ̀dọ́ bí sọ́lá. Àná wa. Àná Mọ̀mọ́dún Kazeem Yusuf mi. Àná tèmi Àyìndé olókùn ọ̀la o. Kò sí wọ́n fi wọ́n náà màmá Bísọ́lá. Àdúrà ẹ̀ tí gbà máa jó. Ó ní kí n bá dúpẹ́ lọ́wọ́ pé ọmọ ọlọ́kùn dé. Malik Àjàlá Embassy. Ṣẹ́gun ọmọ ṣọ̀gbọ́n Ashflow Properties. Bìbí àwọn Pedro. Latifu olówó méjì mi o. Aláwọ̀ Latifu wọ́n bá àánú. Muhammadu Sáyidi Ìtàló. Dada ṣéjú ọmọ tó wò ráṣẹ. Táyọ̀ ọmọlúwọ́ ń bí Kásùmù Káyọ̀ mi o. Làtí ọmọ méjì. Ọ̀rẹ́ ṣaṣọ́lẹ̀ yà kú mi. Kàmáàlélẹ́ epo pẹ̀lú Bọ́lájí Ṣítù. Gbogbo màgàlà wúlé ríà.
Pẹ̀lú kúmọ̀nù mi àgbàdo agbẹ́ni. Ó ní kí n máa dúpẹ́ lọ́wọ́ Fáṣọlá. Ó ní kí Yíṣẹ́wù ọmọ Ṣítù wá ẹ̀fọ́ ní kí àrẹ̀mú. Ṣẹ́gun ọmọ bàbá àtẹ̀pẹ́ sáà ìdí mi o. Àbẹ̀ àbẹ̀ ìgbọ́dà ní ìlú mi ò ṣe wò ó. Ọ̀pọ̀ tí ń jẹ́ ká ní ìlú mi o. Gbogbo yín ẹ kú àìkú òdì fún ya Bísọ́lá. Ọkọ ya Sáàkì, Àlàó ẹ̀gbẹ́ ìṣirò. Rafiu Ọlábẹ́yà, Yusuf ọmọ Iyẹ́rù, wáyé ẹ̀mí igi àti Ismaila Bello pẹ̀lú Jíkẹ́ òyìnbó ẹlẹ́ẹ̀kọ́ ọkọ̀ àjòjì àìsí ìdádùn mi. Àbàlá jíjẹ́ ẹ̀mí ìmí ọmọ ní ìránṣẹ́ àtàdékọ̀yà àtàjù mi o. Ọlọ́mọ ṣọ́ọ̀lá ló pẹ́. Gbogbo Bismi Cosmetic Staff ó ní kí n dúpẹ́ lọ́wọ́ yín. Sátìrà mọ́nì mi àjẹbí olóògùn jàkìtì olú. Gbogbo yín ẹ kú àìkú òtí o. Àìṣà,
Àìṣà,
ó ṣe lédè mọ́ náà.
Àìṣà,
Ìyá Bísọ́lá mo kí ẹ kí ẹ o.
Àìṣà,
Ọ̀dà Bísọ́lá ní Toronto.
Àìṣà,
Bísọ́lá ní Kànádà.
Bàbá wá sílé.
Àbísọ́lá ní Kànádà.
Bàbá wá sílé.
Ọ̀yà Àìṣà.
Àìṣà,
Èèyàn tàdú mẹ́fà tíyà.
Ọpẹ́ mi.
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 Àìṣà.
Àìṣà,
Mọ̀dà Bísọ́lá mọ̀ kí ẹ o.
Àìṣà,
Ayábàlá dé nínú mọ́tò.
Àìṣà.
Àìṣà.
Àìṣà,
Mọ̀dà Bísọ́lá mọ̀ kí ẹ o.
Àìṣà,
Bismi mo kí ẹ kí ẹ.
Àìṣà.
Olúwa yẹ fújì
Ọ̀gá o.
Wàsíù Àyìndé mọ́ bọ́ọ̀lá o. Adé orí ọ̀kì, olúwayé oní ìfújì. Olúwọlé Àyàní, ọmọ kẹrù mi kúrú kalẹ̀. Àlàní mi kúrú kalẹ̀. Pásítà, àwọn òtàyìndé mọ́ bọ́ọ̀lá o.
Ẹni àwí ti dúdú wá sí wáyé o. Ẹni ẹni lẹ́ni ẹni o. Èjì rẹ̀ bí sálàmì. Ẹni jọ bí ọmọ méjì. Ọkọ̀ náírà ní mọ́tà láyé. Bìsálà èjì rẹ̀. Ọkọ̀ ìgbàdéjì lówó lẹ́tàbí ají ìrọ̀ bàtẹ́ mi. Ajílẹ̀bà kú kalẹ̀ èjì rẹ̀ o. Ọkọ̀ ìdẹ́ra. Gbogbo yọ̀mùyọ̀mù tí ó tó nǹkan. Gbogbo ṣinṣin tó kúnlẹ̀. Ẹni tára bá yín. Nínú ilé ẹ̀, bóyá kò ṣe fún mi ní ẹ̀ṣọ́ ní àyíké ara bá ń bí. Ẹyẹ pèjì rẹ̀ bí sá ọ̀gá pẹ́kúpẹ́kú. Òṣèkú nínú lóde Ìjẹ̀bú Òde. Mi ò mọ bí tó bá ti rọ̀gùn ẹ̀kú wá sí Àyìndé. Àtàyàn, àtìrà, àtìjàlọ, ọwọ́ kan one time. Èjì rẹ̀ bí sáà ọ̀gá pẹ́kúpẹ́kú. Ọkọ ní mọ́tà láyé ní àwọn alábàbí ní Àyìndé o. Ọba dàgẹ́rẹ́, òwúrọ̀ alátìmí, ọmọ bẹ̀rẹ̀ ní ẹgbẹ́ gbọ́kùn gbọ́dọ̀ òmìnira àti pọ́npọ́n lójú ogun. Èèyàn lára iwájú, ọmọ ìyálóde ọba obìnrin. Èèyàn tẹ̀lé olúwa ayé òní fújì ni. Ìbàdí láyé mọ̀ wá kẹ́sì ẹni tó bá mọ náà bá yẹn. Ẹni tó bá mọ náà bá yẹn máa rìn jìnnà jọ ibi yòówù tó lè wà. Ọ̀rọ̀ máa dé jìkà ẹlẹ́gbẹ́ ní tó ń pè yí. Àwọn èrò láti Amẹ́ríkà, èrò láti ìlú London. Wọ́n torí ìyá Bísọ́lá wáyé olúwayé oní ìfújì. Ìsàgẹ̀ṣà ní ilé ọmọ wa. Ọláṣọ́lúwadé Báyọ̀. Ẹ̀yin ọmọdé ìwòyí, máa lọ́jọ́ jìnnà jọ ìbàdí láyé mọ́ wa. Ṣé tó ṣe jọ ọkọ̀ òkú? Wọ́n bá lẹ́yìn ọkọ̀ òkú. Ọmọ tó ń ṣọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Gàjí ló ní gbogbo ọmọ tó ń ṣọ gbogbo wọn lọ́wọ́. Kọ́kọ́rọ́ mọ́ṣúárì. Òun ni kọ́kọ́rọ́ arábínsìn. Ọláṣọ́lúwadé Báyọ̀. Èèyàn Gàjí 617 ìpàdé ní àdìsí. Sunday Sunday mẹ́rin Gàjí ṣàpín ọjà yìí orí ìkúta. Olúwayé orí ìfújì olórí ṣe pé.
Wàsíù Àyìndé o.
Torí ni ó ṣe bí ìṣẹ́gẹ́rẹ́ ìṣẹ́gẹ́rẹ́. Ẹyẹ tí ò bá pọ́jú òní kọ́ ní ìgbà tí èmi ara máa ń bí. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ. Òun sì ní ìwùmí ọmọdé ń para. Wọ́n bá gbé kòtò sílẹ̀, wọ́n bá tẹ́ nílé lórí o. Fún ara ni wọ́n sùn lé àìdí ara máa ń bí. Iná bá dálẹ̀ ẹyẹ gúnugún. Ẹyẹ mi máa fi sùn wá sí mọ́tò. Wọ́n bá ṣe máa jẹ́ ní ìgbà yìí o. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹ̀. Láti bí délùú Amẹ́ríkà, Àyìndé mi délùú London. Àwọn ti parí ògbẹ́yìn lọ́rọ̀ yìí o. Àwọn tó kú lọ́nu, gbogbo wọn náà yọjú mọ́kọ́ làwọn. Torí ìyá Bísọ́lá, láṣẹ fàyídé mi bọ̀ láwọn ẹni awíní tó lé. Ó ní adélé bàbá lẹ́fẹ̀ẹ́ wá ní. Ọ̀dọ́mọdé àgbàlagbà irú tó wọ́n jọ. Èyí bàtà àwúrẹ́ ìyá. Orí ló pọ̀ agbẹ́ni. Aládé ọkọ̀ ìṣà lákàrà wọ́n mi èrìyà. Ọmọ àdúgbò mi ni Lukman. Ọkọ̀ ìyá bí Sọ́lá ọlọ́ọ̀yà Àjọkẹ́ ọlọ́ọ̀yà. Ẹ̀yà bàlá débi lákàrà o. Aláṣẹ bíìsì. Èèyàn dúdú tó bá fẹ́ ní sọ̀rọ̀ yòyò. Èèyàn dúdú tó fẹ́ ní sọ̀rọ̀ yòyò. Òyìnbó ọlọ́jà obìnrin Adékẹ́yẹdé. Èèyàn pupa tó jẹ́ sọ̀rọ̀ yòyò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Yóò fẹ́ káwọ̀ yìí bàjẹ́. Ó fẹ́ kó máa lọ sí ọdún bísímìtì ní ẹ máa lọ. Ìyá Bísọ́lá òyìnbó ọlọ́jà obìnrin. Ó bá fẹ́ yọ ti bí ìbòǹbò. Gají, mo gbọ́dọ̀ ẹ̀. Gají, ẹ̀yin lè ń dábẹ́rẹ́ yẹn o. Iṣẹ́ ọwọ́ yìí ni o. Lọ́wọ́ wá. Olúwayé oní ìfújì. Àpàlà bá kí sọ̀rọ̀ ẹni àwí tí tó lé. Ẹ̀yin ló ń dàkúkọ, ó máa ṣe ọlọ́run ọba. Ẹ̀yin ló ń dàkúkọ, ó máa ṣe ọlọ́run o. Ó máa ṣe ọlọ́run ọba. Ẹ̀yin ló ń dàkúkọ, ó máa ṣe ọlọ́run ọba.
Àrọ́bá ń bí. Àdùnní àdébì mímọ́ mímọ́. Ẹ̀yin ló ń dàkúkọ, ó máa ṣe ọlọ́run ọba. Ayéjẹ máa wọlé mọ́ra ọba. Ọmọ táyì bá lẹ́gẹ̀ẹ́. Àgbọ̀ bí mo ṣe wí. Táyì bá mi máa wọlé. Ọmọ bàbá ẹlẹ́mọ̀ ṣọ́ kálẹ̀. Rẹ̀mí máa gbọ́ bí mo ṣe wí. Sani Abasi Ratu. Sani Abasi Ratu. Madina Labasi Ratu. Àwọn Basira. Congratulations gbogbo ọmọ. Ikú ìbọmọ náà lọ́wọ́ ẹ̀ Basira. Àdàbà ṣe fún ẹ̀jẹ̀. Wọ́n ní ní sùúrù tù. Ọmọ ṣòdúró lẹ́pẹ̀ẹ́tẹ̀ ló. Lẹ́pẹ̀ẹ́tẹ̀ ló èrè àmọ́ bí ṣe wí. Fúnkẹ́ ẹlẹ́bí ìṣẹ́tì máa gbọ́ bí ṣe wí. Gbogbo yẹn kú àdúgbò ló ti mọ̀ dábí sára. Nínú bínú tẹ̀lé kò ń pẹ́ kó.
Òye.
Bínú bínú
Ó pẹ̀lú bàbá tí bá ẹ rí okò wá sí ọ̀rẹ́ bẹ́ẹ̀ o.
Àlùjọ lè fújì
Ṣẹ́ra ìdè.
Àyẹ̀mí àyàn. Ṣé kí ní ẹ̀ fún mi? Ṣé kí ní ẹ̀ fún mi? Ìjẹ̀bú ṣé kí ní ẹ̀ fún mi? Ìjẹ̀bú ṣé kí ní ẹ̀ fún mi? Bàbá Gàjí tó wẹ̀ ń jọ sí. Ọmọdé Gàjí ọmọdé lọ wò. Gàjí tó wẹ̀ ń jọ sí. Lọ́jọ́ Sunday Sunday
Bàbá Kárùwá.
Ìwọ bá bí lẹ́nu. Gàjí lọ́jọ́ Sunday Sunday.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.